God did not allow this case to be swept under the carpet. So Chief Rahman Adedoyin has been sentenced finally, finally. The court of, that is the appeal he filed for was not granted. His case was to be sentenced to kpai. I don't know why all these big, big people or people who do havoc, people who do bad things, they are scared. When they kpai somebody, they are scared to be kpai. They value their own life, but they no dey value another person's life. That is the main problem that we have in this world. You understand? So they value their own life, but they don't value people's own. So it's very, very painful, guys. It's not nice. So please, if you are in the building, join me. Let's share this out. So we are going to be reading out all the details. So this case has been on for how many years now? Since 2021. So the case of Timothy Adegoke has been on. Thank God for the wife. Thank God for his mom. Thank God for his father and his brother who never compromised. His beautiful wife and children who never compromised. The family who never compromised, who never took anything. Thank God for them. Today, we are glad that this case has come to an end, because we were shocked last year when this case arise again and said he wants to file for appeal. Somebody that was convicted, somebody that was, it was said that he kpaied this guy and they went to go and bury him in a shallow grave. At first, they never, that's why it is good anywhere you are going, please, let us stop keeping secret of, I don't want people to know where I'm going. Let you have somebody you will tell where you are going to. You understand? Tell it to somebody. Say, "Ah, I'm going to so, so, so and so place." So let somebody know where you are heading to. So that in case of Ike City, in case of Ike City, you understand? Just let somebody know where you are going. Thank God he's not the type that hides something from his wife. Me, even though you have side chick, eh? Even though your side chick want to come and catch you in that hotel, please let your wife or any of your friend know in case of Ike City, so that they can know where to go and find you in case of anything happen. But the case of Timothy, God did not allow him to just go like that. Chief Rahman Adedoyin. So maybe this is not his first time. Thank you very much for that like. Please help us to share. So maybe this is not his first time he has been doing it. So this one happens to be the last one. So that is why he now got caught. All these people you are seeing with success, you are seeing they have money, they have wealth. All their success is not real. That is why it's not good to envy people. Some people, if they don't even help you, don't cry over it. You don't know the kind of covenant they have made with their money. All these are blood money. They say this money is so rich. Can we Google about him? Because this case has been since 2021. So I'll be playing a video where, thank God for Mr. Oriyomi, Alhaji Oriyomi. Thank God he was around when this man was sentenced to kpai. Again, they say they are going to put him, they will put rope, they will kpai him. And so they want to kpai this man. The man should not be scared of kpaiing again because he's already old. He have eaten. Many people who have got missing that they have been looking for, they have not been able to see them. He's old. Maybe he wanted to spend 100 years, but his hand is not clean. You love life.
How can you have your own pikin dem, you have your own wife. Why can't you carry one from all those your wife dem, use them take do this money ritual? This is the second time Timothy Adegoke will be lodging in that hotel. All thanks to his beautiful wife that he never hide anything from. You understand? If he have hide it from his wife, I don't think the whole story would have been exposed. But unfortunate, he told his wife. They never knew that he's going to say everything out. Sometimes if I'm going to work, maybe I'm going for makeup work, what I normally do, maybe I'm going outside work. What I do, I will just, the number of the person, if the person send me the address, I will forward it to a friend in case of incasity, because the days are evil. You don't know who is who. You understand? You don't know who is who. That is how I do. So that in case maybe anything happen, the person can get justice. So, this case of Timothy Adegoke, when Timothy lodged in the hotel, hoping he went for an exam and he lodged in that hotel, and since that the hotel was nice, there was security and all, so Timothy decided to go back to the same hotel again. He never knew that that would be his last day. But the greatest thing was Timothy told his wife immediately he entered into the hotel. He sent, e get the way God do this, do his things. He sent, like, is it the room number, the hotel, the payment, especially the payment. He sent it to his wife that, look at, I have already lodged. Maybe Timothy, blessed memory, have heard something about some stuff like that. So he decided to just do it, and his wife kept it. All those things make the investigation so easily. Everything about Timothy, they took him away. Why did they even do by him? Maybe they just see that it's not the person that lives around, it's not a familiar person, somebody that do come to the hotel, since maybe he will just be, maybe he will be chatting, interacting with the sales guy, and just say, "I'm coming from another city, oh, this is what I came to do here, this and this," all those type of a thing. You understand? That was what happened. Please, hold on, let me check. Okay, guys, I'm here, sorry. Okay, I'm back. So you understand? So let's play the video and we are going to be reading. Okay, I like to read some things out. Let's just play the video.
So I think this one is a plus to Mr. Falana Chamber, okay, because he was the one that was handling the case of Timothy Adegoke. So please, if you are hearing me clearly, just let me know, please. So we are glad that finally, finally, God have put him to shame. Okay, so let's listen to this video.
Wọ́n ní kí wọ́n lọ pààyàn kan. Kí ni a fẹ́ gbà nínú kéèyàn kan kú? Ṣùgbọ́n tí a bá máa rí ìdájọ́ òdodo gbà lórí àwọn ìwà burúkú tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, ó súnmọ́ kí àwọn ìwà yẹn náà ó sì máa tẹ̀síwájú. Ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó wà ní ìlú Àkúrẹ́ ní Adédoyin ló gbé ẹjọ́ lọ lẹ́yìn tí ilé ẹjọ́ gíga tìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ti dájọ́ pẹ̀lú adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun nígbà náà tí wọ́n ti
Okay.
ìdájọ́ wípé kí wọ́n lọ yẹgi fún Adédoyin àti àwọn méjì kan ní lórí ikú Timothy.
So, guys, what he's trying to say is that two people will be kpaing along with Adedoyin. So two people, I think one is his manager who joined him to carry out the act and everything. You understand? So let's listen, guys.
Lẹ́yìn nígbà tí ilé ẹjọ́ náà tó ń gbọ́ tọ̀tún tó ń gbọ́ tòsì ní ìlú Àkúrẹ́, ó tó di pé wọ́n ní àwọn kéde ìgbà tí ìdájọ́ wáyé.
In Akure.
Èní àárọ̀ òní ni ìdájọ́ wáyé nílé ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó wà lákùrẹ́ o. Ìdájọ́ tó sì wáyé ńbẹ̀ náà ni pé ìdájọ́ yẹn sọ fún wa pé ní Nàìjíríà, torí kò jẹ́ ipò tó rí kò wà, ẹni tó rí kò mọ̀, tó bá ṣẹ̀ sófin, wàá kojú òfin. Tó bá ṣẹ̀ sófin, wàá kojú òfin. Tí o bá mọ̀ èèyàn rárá, tí o bá jẹ́ ọmọ àtàpátá dìde, tí ìdílé rẹ jẹ́ ìdílé tálíkà, tí wọ́n bá yàn ẹ́ jẹ ní Nàìjíríà tòní, tí Ọlọ́run bá ṣàánú ẹ, tí orí àwọn tí o ní orí òun gbàgbé, ṣùgbọ́n tí àwọn èèyàn bá dìde fún ẹ, tí wọ́n kígbe tí gbogbo àgbáyé fi gbọ́, tí Nàìjíríà fúnra rẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ yàn ẹ́ jẹ ni. Ìgbà míì wà tó o bá rówó pẹjọ́, wọ́n lè bá ẹ pẹjọ́ o. Tó o bá rówó pé o fẹ́ gbìjà ara rẹ, ìjọba gan lè ràn yàn lọ́wọ́ tó bá ti jẹ́ ẹ̀sùn criminal, torí pé gbogbo ẹ̀sùn tó bá jẹ́ criminal ẹ̀sùn, all criminal cases is owned by government. Government ló máa ṣe. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀lẹ láwùjọ pẹ̀lú àpò àti dáyànmọ̀ tá à ń pè ní connections, àwọn gan fúnra wọn ti máa ń fà sẹ́yìn, wọ́n ti máa ń rora wọn pin, wọ́n ti máa ń rò pé àwọn ò lẹ́tọ̀ọ́ nítorí pé àwọn ò mọ̀ èèyàn láti jà fún ẹ̀tọ́ àwọn. Ṣùgbọ́n Nàìjíríà ó ti dáa jù bẹ́ẹ̀ yẹn lọ. Eléyìí la fi sọ fún ẹ̀yin
So, guys, what he's trying to say now is, I just want to interpret a little bit the one I understand. Okay. So what he's trying to say is that, as I said last year, Chief Dr. Rahman Adedoyin appealed to the appeal court, you understand, because maybe they can give him, pardon him some years, you understand? Maybe they will not sentence him to buying something like that. So, but the court did not allow. So his case has already been, I've already talked about his case. It's for him to be back, okay? So at the end of the story, he now pleaded and they did not grant it. They denied him his appeal. So they deny his appeal. So what he's now saying that anybody Because he never thought that this case will come like this, but he's glad that, thank God that they did not grant the appeal of Adedoyin, Chief Adedoyin. So he now said anybody who is passing through something, difficulties, maybe you are having case, that Nigeria has bounced back, Nigeria has improved, that we should not worry. Whosoever that don't have, how will I say it, that don't have money to fight case for himself, so the social media will be there for the person. And Nigeria is so proud of Nigeria, that is so proud of Nigeria now, and like the way they will help you out, you understand, even though if you don't have money, but all you need to do, just speak out so that you will get justice for yourself. So this time around, it's not a time of the other one have money, you understand? So they say if person wey get money, who get money go dey use the money take dey brag, who no get go dey use say, "I go kpai for your neck," you understand? So anytime you are passing through some oppressed, or maybe you have case, don't now, gone are the days you will not talk. You say, "I kukuma leave the case for God." This, no, don't leave am for God. Leave am for social media. Okay, that is the era we are now. Because if not for social media, maybe this man would have just eat the cake and have it. Okay, guys, so let's listen.
Tẹ́ ẹ̀ tiẹ̀ nígbàgbọ́ nínú Nàìjíríà mọ́ rárá pé ó lè dáa. Nàìjíríà sì lè dáa o. Ìkan pàtàkì nínú ẹ̀rí máa jẹ́ mi ìṣó. Òun ni ìdájọ́ tó wáyé lónìí nílé ẹjọ́ gíga, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn nílùú Àkúrẹ́ lórí ikú tó pa Timothy, èyí tí gbogbo nǹkan tó ń tọ́ka sí olùdásílẹ̀ àti ẹni tó ní ilé ìtura tí Timothy kú sí. Bẹ́jọ́ ẹ̀ ṣe pẹ́ tó, tó fa fàǹfà oríṣiríṣi tó, adájọ́ Adépèlé àbí adájọ́ Adépèlé Òjó tí wọ́n jẹ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun gbà náà, àwọn náà ni wọ́n ṣẹjọ́ yẹn tí bàbá wa agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni bàbá Fẹ́mi Fálànà, tí wọ́n sì bá wa gbé ọ̀rọ̀ náà. Tẹ́ bá gbàgbé, orí ìkànnì náà lẹ́yìn náà ti sọ pé ká sọ fún bàbá Fẹ́mi Fálànà ká bá wa gbé, ká bá wa gbé, ká bá wa dá sí i. Ẹ̀yin náà lẹ sì dáwó jọ ńgbà náà. Owó tẹ́ ẹ dá jọ ńgbà náà, bàbá Fẹ́mi Fálànà ò gba owó náà. Wọ́n ní ká kó fún ẹbí Timothy àti ìyá àtọmọ, àtọmọ rẹ̀ àti ìyàwó, a kó fún wọn. Gbogbo yín náà lẹ dẹ̀ rí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọn adájọ́ Adépèlé Òjó, wọ́n gbọ́ ẹjọ́ ọ̀tún, wọ́n gbọ́ tòsì. Àwọn SAN gbàǹgbàǹgbà wọ́n kó sílé ẹjọ́. Àwọn akin níwájú adájọ́ ṣẹjọ́ lóríṣiríṣi, kálukú ṣe àwítúnwí àti atótónu. Lẹ́yìn ọ̀rẹyìn, adájọ́ Adépèlé Ẹ̀sán, wọ́n rí Adépèlé Òjó, adájọ́ Adépèlé Òjó rí pé nínú àwọn tí wọ́n kó wá sílé ẹjọ́, a rẹ́ni tí wọ́n lè yọ̀ǹda ńbẹ̀ wípé kò mọwọ́ mẹsẹ̀. Wọ́n wá mú àwọn mẹ́ta kan, ní èyí tí Abdulrahman Adégòkè Adédoyin tó jẹ́ kan nínú wọn. Wọ́n ní àwọn jẹ̀bi ikú nítorí ikú tí wọ́n fi pa Timothy, wípé kí wọ́n lọ yẹgi fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta títí tí ẹ̀mí ò fi bọ́ lára wọn. Ilé ẹjọ́ kó wọn gbà náà lóòótọ́, àwọn correctional center, wọ́n kó wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n láti lọ ṣètọ́jú wọn títí ọjọ́ tí wọ́n kọwọ́ bọ̀wé kí wọ́n lọ pa wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé ó yé àwa náà ní Nàìjíríà pé kò sí gómìnà tí ń kọwọ́ bọ̀wé ẹ lọ pa wọ́n mọ́. Ṣùgbọ́n bí wọn ò pa Adédoyin gan, bí wọn ò pa gbogbo àwọn tí wọ́n fura sí, ọwọ́ ìdájọ́ òdodo tí a ti ẹ̀rí gbà yẹn, ó fi wá lọ́kàn balẹ̀, torí kò sí tí a fẹ́ fi ikú wọn ṣe. Lóòótọ́ ni ikú wọn ò lè jí Timothy mọ́, ṣùgbọ́n àwọn náà ò ní máa rìn kán máa yan pa agbádá nígboro pé olówó so gbogbo tán, ìyà ni ó jẹ ọmọ tálíkà. Ṣé gbogbo wa la jọ ọmọ olówó ni? Ṣé gbogbo wa náà bí nídìílé olówó ni? Ẹni tó lówó lónìí náà jọ ọmọ tálíkà ńgbà kan. Tó yà olówó tàná tí wọ́n bá ti pa òun tó náà dolówó lónìí, kò ní máa yán pa agbádá, àwọn ọmọ rẹ̀ ò ní máa pe àwọn ọmọ wọn ní ọmọ bàbá olówó, ìdílé wọn náà ò ní máa rí nǹkan tọ́ka sí. Kó tó di pé àwọn olówó wọn pa àwa tá à ń gbìyànjú tán, èmi àfi gbé ọ̀rọ̀ náà lérí ńgbà náà, tó sì jẹ́ pé Ló di etí ọ̀pọ̀lọpọ̀ di ọ̀tá wa sí. Ọ̀rọ̀ náà ló di tọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń wá ìṣubú wa lóríṣiríṣi ọ̀nà sí. Ṣùgbọ́n àwa mọ̀ pé tó bá jẹ́ pé àṣẹ nítorí nǹkan kan ju torí òdodo lọ, gbogbo ohun tí wọ́n bá ń gbé, ọwọ́ tó bá ń gbé, àtẹsẹ̀ tó bá ń gbé àti gbìyànjú wọn, Ọlọ́run tó dá wa tó dẹ̀ rán wa iṣẹ́ òdodo, ó ju ẹ̀dá lọ, yóò sì mọ kápá wọn. Wọn bá gbowó fún yàn, ó fi wà tí ò tínú tiẹ̀ gan wá jẹ́ pé tó bá dénú ilé tó sùn, àbọ̀ náwó yẹn, inú rẹ̀ ó máa bàjẹ́. Tó bá náwó yẹn lórí ọmọ, kò ní retí dáadáa kankan lórí ọmọ, tọ́rọ́ mọ̀ pé owó ẹ̀jẹ̀ ló ń ná lórí ọmọ téèyàn fẹ́.
So guys, let me interpret because it's getting longer. Okay. So as he was saying, he was talking about the lawyer who stand for Adegoke, not Adegoke, sorry, the lawyer that was standing for Dr. Rahman Adedoyin, the satellite, the owner of the hotel that late Timothy lodged in. The hotel is called forgotten the name of this hotel. Hilton something, Hilton Honor Hotel. So I did not write it down, I would have just jotted it down. So he said, sorry guys, he said the lawyer who stands for them, he mentioned the lawyer's name, and it was Femi Falana that stood for late Timothy Adegoke. So, and the public gather money for late Timothy Adegoke's family to pay Sam Falana. Okay. So he said, but Sam Falana did not take the money that was being given to him. So he pitied the family because Timothy Adegoke happens to be the breadwinner of the family. Okay, so and the money that was gathered to him by the public, Sam Falana gave the money to Timothy Adegoke's family to start up a business or to do something meaningful because he left children behind. So he did not take any 10 kobo from the money. So he's trying to let us know how the case went, and if you are passing through anything, maybe don't be afraid of coming out, crying out to social media, say Nigeria has turned to a better place. We should not worry that Nigeria is going to be a better place, you understand? And it's going to be like it was before in the days, in the time of our grandmother or our mother. So that's what he's trying to explain. And he was talking about the three people they are going to buy. He said it's not that we are rejoicing that Dr. Rahman Adedoyin, the owner of the hotel, they are going to go and buy him. Nobody, that he's not rejoicing over it. But as far as Timothy Adegoke is no more, na kpai they kpai am. So they need to still taste of the food they cook. So they need to still know that to kpai somebody is not good. It's not that kpaiing them will bring back Timothy Adegoke, but it's not good for them to be walking on the street while Timothy is below 6 feet. So that is why whosoever that kpai somebody must go with that person. Okay, so that's all.
Gbèsè Ọlọ́run lọ́wọ́, inú rẹ̀ ó máa dùn. Kódà bó ṣe ń bàjẹ́ yẹn, inú rẹ̀ ó máa dùn, yóò sì máa ṣe tó ń ṣe lọ ni. Fún ìdí èyí, mo ní ó máa brief, ó dẹ̀ máa wà straight forward. Ẹ má bínú, ẹ jẹ́ n là á mọ́lẹ̀ kí á lè máa lọ. Wọ́n ti dájọ́ o nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà l'Ákúrẹ́. Lẹ́yìn tí adájọ́ Adépèlé Òjó bá dájọ́ tán, ẹni Adédoyin àti àwọn mẹ́ta yòókù gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn nípa àwọn faramọ́ ẹjọ́ tí wọ́n dá ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà ní Àkúrẹ́, àwọn agbẹjọ́rò tí wọ́n máa ń gbọ́ wa tó máa ń wò wá ti fìdí ẹ̀ múlẹ̀ fún mi pé ohun gangan ló yẹ kí wọ́n lò, pé tó yẹ ká lò náà náà lọ yẹn. So wọ́n lè ti lọ ọbẹ̀. Wọ́n ti gbọ́ ẹjọ́ ń jò ní ìtafẹ́gbẹ́jọ́, mo jẹ́ kẹ́ ẹ gbọ́. Nígbà tí wọ́n ṣèdájọ́ yìí náà, a tètè gbọ́ àti àwọn nǹkan tó ṣẹlẹ̀ ṣáájú àkókò yìí ló fi jẹ́ kí n tẹ̀ máa sọ fún yín báyìí.
Dá nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà ni pé gbogbo ẹjọ́ tí wọ́n dá pátápátá nílé ẹjọ́ gíga èyí tó wà nípínlẹ̀ Ọ̀ṣun, ó wà bẹ́ẹ̀ wípé ẹjọ́ yẹn wọ́n dá dáadáa, wípé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí wọ́n pè wọ́n jù sígbó, pẹ́jọ́ kòtẹ́milọ́rùn tí Adédoyin pè ó tún pé ẹjọ́ yẹn lulẹ̀, pé ẹjọ́ yẹn lulẹ̀, pé ìdájọ́ tí wọ́n dá nípínlẹ̀ Ọ̀ṣun, nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ onídàájọ́ àgbà Adépèlé Òjó tí wọ́n fẹ̀yìntì jò ní tí wọ́n ti fẹ̀yìntì a lè sọ ẹni tí ẹ sọ̀rọ̀ lọ́bi fẹ̀yìntì yẹn torí yẹn tún wà complicated nígbà tó tó time kan. Ọlọ́run ṣàánú wa. Adájọ́ Adépèlé Òjó sá, àwọn ni wọ́n dájọ́ yẹn. So wọ́n ní gbogbo ẹjọ́ tí wọ́n dá pé kò sí báyóbáyó ń bẹ̀, pé bó ṣe yẹ kí wọ́n dá náà ni wọ́n dá yẹn. Ìyẹn wá fìdí ẹ̀ múlẹ̀ pé ní tí wọ́n sọ pé kó lọ ṣẹlẹ̀ fún Adédoyin àti àwọn tó kù, òun náà ni kó lọ ṣẹlẹ̀. A tún wá retí bá wọn lọ sí Supreme Court báyìí. Kí Ọlọ́run kó ṣàánú wa. Ṣíkàṣíkà ó rántí àjọbí o, adánilóró ó má gbàgbé ẹ̀san o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò mo lè ṣe, mo lè mú jẹ, kò sẹ́ni tí ó mú mi sí. Mo wà connected, mo lè ṣe tó wù mí. Ẹ má jẹ́ àrò ní ẹjẹ́ àrò la o. Àwọn orí nǹkan kan jọ náà lọ bẹ́ẹ̀ la mọ nǹkan kan jọ náà lọ, àti nígbàgbọ́ nínú nǹkan kan jù lọ. A nígbàgbọ́ pé ọba ẹ̀san ni. Gbogbo ẹni tó bá ṣe dáadáa yóò kẹsàn-án rẹ̀, ẹni tó bá ṣe ìdàkejì náà yóò kẹsàn-án rẹ̀. A fi yọ ẹbí Adédoyin, bẹ́ẹ̀ ni a fi ṣe yẹ̀yẹ́, a níjà kankan ti pẹ̀lú wọn. A ti ẹ̀ sọ pé kíjọba kan má dé lọ́la gan kán má fún wọn l'amnesty. A sọ pé kíjọba kan má dé lọ́la kán má já condemn sí lifer. Tíjọba kan bá já condemn sí lifer, kíjọba kan kó tún fún wọn ní amnesty, wọ́n yọ wọn gánà tú wọn lẹ̀. Wàláhì afaramọ́ kò dìjà. Kódà bá àgán bá lágbára ká sí nìrìn bẹ́ẹ̀, a lè bá wọn bẹ lọ́hùn kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo lè ṣe, mo lè jẹ lọ, kò sẹ́ni tí ó mú mi sí. Mo lè ṣe ẹlẹ́ran ara bíi tèmi bó ṣe wù mí. Kí wá ní kọ́mọ tèmi ó sá lọ kọ́mọ yọjú.
So what he's narrating, he said the court, because this was not the first court, this is the second court, which is a appeal court. Okay, so the high court now said the case they brought before them, they are not going to, there is not going to be appeal because the judge, he was mentioning the name of the judge, the judge who passed the judgment did not do any mago mago. The case went well, which is the judge judged according to how it's supposed to be. Whosoever that kpai must surely be kpai. Since Timothy Adegoke is not in this world again, so there is no reason why Chief Dr. Rahman Adedoyin and the two other people and some other people who are to be sentenced to Kirikiri. So the case went well. The judge judged it well. So they are to be put rope and back. So please let me just sip some water. So they are to be kpai, okay? So that was what he said. And he said, if you, anybody who likes to do anyhow, so na their own. If you do good, it's for yourself. If you do bad, it's waiting for you. If you do good, it's waiting for you. Whatsoever you know how to do, be doing it. If it's good or if it's bad, everyone has gain. You understand? So it's the good thing that Chief Dr. Rahman did that is now speaking for him, for him to be harvesting somebody's kpai to lift his business up. So there is no problem. Everything has gain. So this is the gain he has gained from it. Okay, so You all know that they said they are no longer kpaing somebody again by all this hanging, something like that. But he is going to be there till water drop from his body. You understand? He's going to be in that place until maybe any government that will now enter, they will now say, "Okay, let them pardon them." But I don't think this case he's going to be pardoned. You understand? So let's listen, guys.
Lára àbúrò ọba wà lọ́hùn-ún, ọmọ ọlọ́mọ ó sì ti kú sákàtà àkàtà àtọ̀dọ̀ ti ẹ̀yìn ṣe é rí kó burú díẹ̀. Ọlọ́run yóò ṣàánú wa o, Ọlọ́run yóò dúró tì wá o. Èyí ni òpin ìròyìn náà. Ìròyìn ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn l'Ákúrẹ́ rèé o, lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, Adédoyin, ikú tó pa Timothy sóòtẹ́ẹ̀lì rẹ̀. Ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ o. Àwọn kan máa bú mi pé ọkùnrin yìí ó ṣẹ̀ṣẹ̀ dé níbi tó travel lọ, ó tún ń ṣe báyìí, ẹ kì í gbọ́ràn, ẹ kì í ṣe kinní kan, kì í ṣe kinní kan. Ẹ má bínú o, ẹ má bínú o, mi ò ránra mi ni o. Báyìí pé mo ránra mi ni, mi ì bá ti ṣe bẹ́ẹ̀. Ẹ mi ò ránra mi ni o. Ẹ sì má fi gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí mi yọ̀ mí. Ó jẹ́ pé dáadáa ni ó máa ṣẹlẹ̀. Ẹ má fi nǹkan kan yọ̀ wá. Ẹ má fa ìlówó lọ́wọ́ yọ̀ wá. Ẹ má fa ìlépàṣẹ yọ̀ wá. Ẹ má fọ̀lẹ tá a jẹ́, ẹ má fi yọ̀ wá. Ọlọ́run ni ò fún wa lówó kọjá tó fún wa. Ọlọ́run ni ò fún wa lágbára kọjá bí ó fi wá sí. Ọlọ́run ni ò fún wa lágbára tó ṣe wá lọ́lẹ. Àìlówó lọ́wọ́ náà ló fi rán wa ńṣẹ́. Àìlágbára náà ló fi rán wa ńṣẹ́. A sì máa jíṣẹ́ fún un. Torí òun ló lówó, òun ló lọ́rọ̀, òun sì lálágbára. Alágbára ò sí níbì kan o.
So that is that, my people. So he said, you all know that, how will I put it to, in the sense that, that is, he said that is the what happened today at the court. They have been sentenced to kpai, okay, by rope, okay. And secondly, he talked, you all know that Alhaji Oriyomi just came out from one problem now, which is that involved Queen Naomi, when Queen Naomi used his radio station to do Christmas holiday giveaway. But something happened that about 35 or 45, according to news, little kids now kpai. So when they went for Christmas giveaway, so, and he spent almost a month in Kirikiri. So he said people will now be saying that, "Ah, look at somebody who just came back from Kirikiri now and he is not minding his business. Upon what happens to him, he don't even have a, he's supposed to mind his business and stay clear from all this kind of a thing." So he said he's not the one that sent himself. So if he's the one that sent himself, he would have stayed at home. He would have minded his business. But as far as he's not the one sending himself, so that is why that is the work you know how to do. You understand? It's the work you are doing that you will get accident from, so something like that. So that is that. So I'm so happy. I'm jubilating that Timothy Adegoke will be happy wherever he is now. Blessed memory, that finally, finally, the people who kpaied him have been brought to book. The people who kpaied him has finally joined their ancestors. You know, it's not a day that a man kpai, that is the day the man kpai. Today that Dr. Rahman Adedoyin has been sentenced to death. It's today that he kpai. It's not the day they are going to kpai him. Na today, as he heard what the judge said and say, "Finally, finally, you are gone. Today, you are dead. They have no more appeal. You can't appeal this case." So you understand? So that is the day that Adegoke RIP. Okay? So from today, he will not be having peace of mind again because he wanted to leg it with his money. For this case to reach today, which is since 2021 till today, You know that maybe he have sold his university or he has sold all his hotels, you understand, just for him to gain his freedom. So he wanted to leg it to get like 20 years. How many, you that is old already, how many years do you think you can last for the atrocity you did for kpaing Timothy, somebody who lodged in your hotel? Kpaing him, they did not only kpai him, they used him to do money ritual. You understand? So all these people, sometimes maybe the time for them to kpai is close. They will still carry somebody to renew their own power, to refresh their age, or maybe the society they are, this secret society they belong to, they will use that one to regain, to renew their power, or they will use it for their business to be booming. You understand? Some people, you will see their business, it will be dying down. You will just think maybe they use everything to renew their power. Okay, so that is that. So I'm so happy. Congratulations to Adegoke family, which is Timothy Adegoke family, because as of last year when this case came back, because everybody, when he was first sentenced to kpai by 2023, but last year he came out to appeal. Everybody was wondering, say, ah, somebody they have already sentenced to kpai. So people said he can appeal, but now he cannot appeal again. You understand? The barbaric they did was too much. And this one goes to workers, to those who are working for somebody. You love your oga so well, you want to cover for him. It's better you quit that job, run away, than to connive with your oga to do havoc. How much did he pay? The Bible says, abi the word of God says, what shall it profit a man to gain the whole world and loses his or her soul? Okay, so what happened there is that it's not that these people, the two other people and the other people they are going to sentence as well to Kirikiri and kpai. It's not that they join him in doing that money ritual. They join him to carry out the barbaric acts, including one of his son. So that his son now is still on the run. For the past 3 years, the guy have piante. They have not been able to see that his son all till now, as I'm speaking with you. So his son have run away. So even the picture of the son, people cannot even, that is, they did not circulate it. I don't know why they did not circulate it, because we don't even know which of his son, whether he's the first son or the second son. You know say all these people, some people who are doing good, you will see one of their children that will take after their mom or their dad. So if you are still doing bad, one of your child must still take that your wicked spirit, you understand, must inherit am. I don't know. If the man is a polygamy, one must still pick that thing. You understand? So that is that. I don't know how, whether it's God that created it like that, abi the devil that created it. I don't know. So this guy joined the act, he joined his father to carry this act. But as I'm speaking with you now, he's on the run since that 2021. Immediately he saw that the truth was about to come out, the case was about to be unveiled. You know what these people did? As first, they said Timothy did not lodge in that hotel. They erased his name. Ah, God in heaven. They erased his name from the list of the people who lodged in that hotel that fateful day. His name was not included. Thank God for his wife, who brought out the screenshots that the husband sent to her. If not for that, it's good to keep record. It's good to trust your wife. Men, please, even though you have side chick, please love your wife. Make her your best friend, please. Likewise, the women.
Please, let there be somebody in your family that you trust. It's not a matter of you talk too much, keep to yourself, don't talk to this one, don't. No. Let there be somebody in the family you speak to. Okay? They erased this man's name. They erased his name from the list of people who was in the hotel that fateful day. But the wife did not allow it to slide. The wife said, "My husband lodged in this hotel. He told me tomorrow I will be at the school." When do you know how the whole thing link? When the man got to the hotel, he called his wife. He paid, after he had paid and everything, he called his wife, he gave his wife the receipt and everything. And that in the morning, the wife did not hear from him. So the wife now said, "Ah, maybe it's because the husband is going to the exam hall. You understand? So that is why he could not call, because it's somebody that do call. You understand? That do call. That is, if be anything, before he do anything, he must call his wife. Like, not before that, maybe he's going to any occasion, you understand? He will tell his wife that, "Ah, we are done, no, we are heading to the house, so we are going this, so we are going that," you understand? So that morning, he did not call. So the wife was now waiting for him in the afternoon to ask about the exam. So maybe the wife was now thinking maybe the husband woke up late and he got to the exam hall late, you understand? So that is why she did not even bother to even make a call. But in the afternoon, the phone was ringing, or his phone was not ringing, something like that. So, because the case is long, the phone was not ringing and they did not hear from him again. So the wife decided to call his schoolmate, which is his friend or his classmate, to ask about the well-being of her husband. Say, "Ah, please, I've been calling my husband since you people finish exam. His number is not going. Please, maybe he ran out of battery or something like that." So the friend now broke it to the woman, to Timothy Adegoke's wife, that we were shocked your husband was not in the school today, you understand? And today is our exam. So your husband did not come. There's a course the man went to go and do, like this a school course. So the wife was not shocked that, "Ah, how can my husband not come to school, to the exam hall? He came to, is it Ilorin, something like that? Let me just check it. He came because of this case, because of this school something. So why will he not be in the school? Yesterday, my husband spoke with me that he is already in the city. You understand? So why will he not be in the exam hall?" Okay, so that is how the whole thing now. God Almighty. God is great, eh? God is a great God. It pains me that the guy is not coming back again, but okay. So if I say it, I will let you guys know. So that was what happened. That is how they have been looking for Timothy Adegoke. When they now brought the screenshot of what the wife now sent to the man sent to the wife that I've already arrived at the hotel. That is how the whole thing, the best, because police have been there already. They said nothing like that, nobody like that. They did not see anybody like that. So if not that God used Timothy to do that kind of a thing, Ajay, nobody would have known the whereabouts of Timothy. The wife would have shouted and be saying, "My husband lodged here." So it's good to have confidence in somebody. Please, guys, let's have confidence in somebody. Please, I beg of you. You understand? Love one person in your family. Have confidence in that person. Tell the person many things you are going through, where you are going, this and this, that and that.
So that in case of incasity, may the beautiful soul of Timothy Adegoke rest in perfect peace. Now his spirit can rest. Now his parents, his wife and children, brothers and sisters, they will be jubilating. Let me look for the wife video, Timothy's wife, when they were pleading for, the last time they came out, they were begging the Nigerians that they should, Timothy. Okay, I've not put the surname. Timothy Adegoke. Timothy Adegoke. Okay. Take a look at it. Oh.
Money go mash
The mother.
Wọ́n ti lù ú pa.
This is the mother.
Àwọn náà kí wọ́n rán wọn lọ, kí wọ́n yọ ọmọ lọ ní o.
This is the mother of Adegoke.
Orúkọ mi ni Bọ́látitó, aya olóògbé Olúwadámiláre Timothy, tó jáde nílé nínú oṣù kọkànlá, ọjọ́ 5 oṣù tá a wà yìí. Ìdánwò ẹlẹ́ẹ̀kẹta, weekend lọkọ mi máa fi ń ṣe exam. Ó ti kọ́kọ́ lọ sí first weekend, second weekend, third weekend òun ló fẹ́ lọ. Ìgbà tó dẹ̀ lọ, mo sì dẹnu gate, mo juwọ́ torí plane lọ máa gbé. Mo sọ fún wọn pé ó dàbọ̀. So ìgbà tí wọ́n dé airport, wọ́n pè mí. Ìgbà tí wọ́n pè mí pé àwọn ti dé airport, ìgbà tí plane wọn tún fẹ́ fly, wọ́n pè mí. Mo ní okay, pé Ọlọ́run máa ṣọ́ yín, a gbàdúrà fúnra wa. Ìgbà tí wọ́n land sí ìlú Àkúrẹ́, a tún jọ bára wa sọ̀rọ̀ pé àwọn ti fẹ́ lọ síbi tí àwọn ti fẹ́ wọ mọ́tò. Ìgbà tí wọ́n dé hotel tó fẹ́ lodge, wọ́n sọ fún mi wípé àwọn ti dé hotel, pé àwọn fẹ́ rest díẹ̀, pé táwọn bá rest, pé àwọn fẹ́ jí ní bí aago 12 láti ka ìwé. So mo ṣáà sọ fún wọn pé ó dáa, ó dàbọ̀. Due to exam kò jẹ́ ká lè sọ ọ̀rọ̀ much. Ó sọ fún wọn wípé ó dàárọ̀. Ìgbà tó di láàárọ̀, tó bá ti lọ ṣe exam bẹ́ẹ̀ yẹn, àwọn ló máa pè mí, because tó bá ń kàwé, mi ò mọ̀gbà tó máa ń kàwé, mi ò mọ̀gbà tí wọ́n ń kàwé. So mo máa ń fi wọ́n sílẹ̀ pé kí n má máa distract wọn. So tó bá ti kàwé tán, tó bá ti lọ sí exam hall bẹ́ẹ̀ yẹn, wọ́n á pè, wọ́n á béèrè àwọn ọmọ pé kí ni wọ́n jẹ, kí ni wọ́n mu. Níjọ́ Saturday yẹn, mo wá wo aago tọkọ mi máa ń pè, mo rí pé wọn ò pè. Mo wá pè pé, "À, kí ló ṣẹlẹ̀?" Bí mo ṣe ń try number láti ìgbà yẹn nìyẹn o. Fóònù wọn wá ring, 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 ring. Ah, mi ì rẹ́ni tí ó gbé. Ọkọ mi sì ní, mi ì pe call ẹ̀ láti ìgbà tá a ti jọ fẹ́ra, mi ì pe call ẹ̀ lẹ́ẹ̀mejì kó tó gbé. Mo bá pe ilé, mo pe àwọn ìyá ọkọ mi àti bàbá ọkọ mi torí mi ò fẹ́ tètè sọ fún wọn. Wọ́n ní ọkọ mi ńkọ́? Mo ní ọkọ mi ti lọ ṣe ìdánwò nífẹ̀ẹ́ torí àwọn náà mọ̀ pé ó ń ṣe NDA. So lọ́wọ́ ní ó dáa. Èmi ni mò ń dá ogun yẹn jà fúnra mi tẹ́lẹ̀ ni mò ń pè. Ìgbà tó dijọ́ kejì, mo pè títí títí, ìgbà tó di títí òru ni mo fi ń pe nọ́mbà ọkọ mi.
Sí anybody tó gbé. Ìgbà tó di ìjọ́ kejì bíi aago 5 òru, àbúrò ọkọ mi kan wà ní Òṣogbo tó ń serve. Mo pè wọ́n pé kí ni distance tó wà ní Òṣogbo sí Ifẹ̀? Wọ́n ní bíi 2 hours journey. Mo ní nǹkan báyìí báyìí òun ni mò ń face o. Ó dẹ̀ gbéra lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n lọ wo ẹ̀gbọ́n wọn ní Ilé Ifẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀, mo ní kó dúró sẹ́nu géètì ibi tó ti fẹ́ ṣe exam kó máa wo gbogbo wọn. Ìgbà tó máa débẹ̀, wọ́n ní gbogbo wọn ti wọnú exam hall. Ìgbà tó check gbogbo exam, wọn ò bá ọkọ mi níbẹ̀. Ìgbà tí wọ́n tún yá, àwọn tó tún jẹ́ members wọn, wọ́n tún ní kí àwọn school kí wọ́n tún lọ wo exam tí wọ́n ṣe níjọ́ Saturday. Wọ́n tún lọ wò, wọn ò bá ọkọ mi níbẹ̀. Ìgbà yẹn ni mo ṣẹ̀ tó wá mọ̀ pé à nǹkan ti ṣe mí. Ìgbà yẹn náà ni mo wá pè ní wọ́n
Can I speak Udo? What is Udo? Udo, I don't understand Udo. Okay, hold on, guys. Let me just explain a little bit so that the video will not be too long. So that is Timothy Adegoke's wife, the widow. The story, that's the story. The case we are treating. So this guy here, not the one in the cap. The one in the cap is the rich man who used the young guy for money ritual. Okay, so what happened there is that Timothy's wife said when the husband went to do exam for MBA. Okay, so he said she cannot stop her husband from furthering for that's from going back to school for his MBA. Okay, so he said the husband left home to Ife land, which is Ife is not Ibadan, something like that. Ile-Ife. So he went to Ile-Ife to go and do his exam. So as he went, when he got to the garage, the man called, like the husband, late Timothy, called her. When he got to Ife land, he also called as well that he just came out from the airport. No, sorry, when he was at the airport, the man called her. So when they were about to board, her husband also called. So when he landed Ife land, he called her. So when the husband got to the hotel, he also called her and said he has gotten to the hotel. So he wants to relax a little bit so that he can, that is, relax and sleep a little bit. So it's like on Friday he left the house, so that he can read a little for against tomorrow exam. So on Saturday is going to be the exam day. So that was what the lady was saying. So she said on Saturday, the man was supposed to call, but he did not call. So she decided to call. The man phone was ringing, nobody picked. So she called him throughout that day. The man did not pick the phone. And on Sunday, he still called, which is the second day. The phone was ringing, but nobody picked. He said she have never called her husband two to three times. Like in the sense, the phone will not ring up to four, two, three, four times before the husband will pick. The man normally pick his call. So she was wondering what happened. So she said she and her mother-in-law, they don't live in the same city. Okay, so she decided to not to bother them, but it's like the parents called that day and they asked after her husband. So she just told them that he went for his school runs. Okay, so but he, as old age people, he don't want to reveal it to them. So he now called the junior brother to her husband, who is 2 hours drive from that place, is also is a youth corper. So he called that one to relate the story that look at what is going on for the past 2 days now. Your brother, I can't speak with your brother. So that one now traveled to Ife land and he saw everybody going to the exam hall, but the brother was not Among. So when they now look at the list of people who wrote exam on Saturday, the husband name was not among the people who write exam on Saturday. So
Grandma àti grandpa náà wá pè mí gbà àwọn ń try nọ́mbà ọkọ ẹ̀ o, kò lọ ò. Mo ní à ní gbangba ti dẹkùn o. Mo lémi náà nǹkan tí mo ti ń fèsì láti jọjọ́ pé torí àbí láti bí ìjẹta pé mi ì fẹ́ kí ẹ tètè mọ̀ ní o. Ẹsẹ̀kẹsẹ̀ làwọn náà ti gbéra tí wọ́n ti lọ sí Ifẹ̀. Wọ́n ṣà ń ṣe findings wọn. Ọkọ mi ti dé Ifẹ̀ torí ọkọ mi ọdún 7 tá a ti fẹ́ra wa ni mi ì bá irọ́ lọ́wọ́ ẹ̀ rí. Ibi tó bá ń lọ òun ló máa sọ. Èmi ni mo ṣe tún máa ń sọ fọ́kọ mi wípé èèyàn tẹ̀ máa ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ díẹ̀ ni. Bí nǹkan bá ṣe ṣẹlẹ̀ òun ló ṣe máa sọ fún mi. Máa sọ fún pé èèyàn máa fọ yóò ní irọ́ bí nǹkan bá ṣe rí èmi ni kí n mọ́kàn pé òun ò lè máa parọ́ fún mi pé nǹkan tó ń bá mọ̀ pé máa gbọ́ kó wá tún máa wá pa irọ́ fún mi. Èmi náà bá ṣàfihàn sọ́mà kọ́rẹ́jì. So ibi tó ń lọ òun ló sọ, ó ti dé òǹtẹ̀ yẹn kó tó sọ fún kí a jọ sọ̀rọ̀. Ó dẹ̀ sọ fún mi pé òun fẹ́ sùn. Ìgbà tó ń ṣọkùnrin tó ń ṣe ṣìnà tàbí tó ń kó obìnrin, mi lè máa suspect ẹ̀ pé òǹtẹ̀lì wọn orúkọ wọn. Ìgbéyàwó téèyàn bá wà, téèyàn bá ti jẹ́rìí ara àyàn, ṣéèyàn gbọ́dọ̀ tún máa wá ìdí èèyàn gbà tó dẹ̀ ṣe pé first one or second one tí ó máa lọ òun lélẹ̀. So ìgbà tá a dẹ̀ pé mo ní òkè receipt tí wọ́n wá lò ní second weekend. Fortunately mo rí receipt yẹn. Ẹ̀gbọ́n wọn náà, ẹni tí wọ́n bí ọkọ mi lé, wọ́n ti wà nífẹ̀ẹ́. Mo snap ẹ̀ sí wọn, òun ni wọ́n fi ṣe findings wọn. Ìgbà tí wọ́n lọ rí receipt yẹn, tí wọ́n béèrè lọ́wọ́ receptionist tó wà níbẹ̀, ó sọ wípé òun kọ́, wípé wọn ò lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì òun. Ìgbà tó wá lọ wo transaction tọkọ mi ṣe, wọ́n rí wípé wọ́n transfer owó sí mi, wọ́n transfer séèyàn kan náà ní UBA. Ìgbà yẹn wọ́n wá fi orúkọ yẹn hàn receptionist yẹn pé kí ló yẹ, ta ló ń jẹ́ báyìí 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 báyìí. Ìgbà yẹn ló ṣẹ̀ wá jẹ́wọ́ wípé òun ni òun jẹ́ báyìí báyìí. Ó dẹ̀ fi original, ìgbà tí àwọn police tí wọ́n wá arrest ẹ̀, ó fi original receipt, ó fi hàn wọ́n pé lóòótọ́ ẹni yìí wá ń lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì àwọn, pé òun gan lòun gbà pé personal account òun, òun lòun fi di òun fi receipt, òun lòun fi receive owó yẹn, pé original receipt òun ti já kúrò ní ibẹ̀. So ìgbà tí wọ́n mú dé police station, wọ́n tọ́ṣù ẹ̀, ó jẹ́wọ́. Wọ́n kó àwọn bíi mẹ́fà, wọ́n kó àwọn bíi mẹ́fà. Láti ìgbà yẹn báyìí, bá ṣe kò sí nìyẹn o. Ihun ta fẹ́ jẹ ta fẹ́ mu, òun lọkọ mi ń wá kiri òkú tó pàdé ìmú tó pàdé yìí o. Ọkọ mi ti dé òtẹ́ẹ̀lì o, ọkọ mi ti dé òtẹ́ẹ̀lì o. Olóòtẹ́ẹ̀lì ló wọ̀ mọ̀ pálẹ́ nìyàn ni òun ò bá lò. Ṣé èèyàn léèyàn, èèyàn ò gbọ́dọ̀ èèyàn léèyàn, ṣé èèyàn gbọ́dọ̀ lu èèyàn láì ṣe ewúrẹ́, láì ṣe ewúrẹ́, láì ṣe ẹranko? Ó sì tún gbowó òtẹ́ẹ̀lì lọ́wọ́ ọkọ mi. Ó tún gba 37,000 fúnjọ́ 2 lọ́wọ́ ọkọ mi. Wọ́n dẹ̀ ní wọ́n rájé lára ọkọ mi, wọ́n lò. Níbo la fẹ́ sá sí ní Nàìjíríà? Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Àwọn ẹranko lásán, ewúrẹ́ ní látijọ́ tí mo ti délé ayé mi gbọ́ pé wọ́n para wọn rí. Àgùntàn níbi ìgbọ́ pé wọ́n para wọn rí. Kí ló wá?
So, guys, what she say is that after that day that the junior brother to the husband, abi the senior brother to the husband, went to Ile-Ife to go and check her husband in the, what's it called, in the exam hall. He or she did not see the husband. So the parents of the husband now heard the story. They now asked, call her and said, "What is going on? Where is your husband?" So she now told them that, look at what happened. But she was trying to hide it. That's why she maybe he's not missing, something like that. So they said the parents of the husband now went to Ife. Maybe it's like they are closer to them in Ife. They now went to Ile-Ife so to go and search for the guy. So from then, and they now went to the hotel where the guy lodged, late Timothy lodged. So according to her, she said this is not the first time, this is the third time the husband is lodging in that hotel. So the second time receipt that the husband lodged in the hotel, so she now sent it to the one that is the husband's senior brother, something like that. So he now send it to that one. So as he now send it to that one, so they now ask the receptionist that, thanks for, we are looking for so, so, so and so person. So the receptionist now said, we don't have anybody bearing that name in our hotel. So he said, so at the end of the story, they now saw the transaction, the money that the man paid. That is the man, thank God, oh my goodness. Thank God it was not this time of POS, my people. Thank God POS have not come outside. If not, we won't have known where Timothy is. Thank God POS was not reigning that time. Because if they send money to you through POS, it will not show anybody's name on it, okay? So at the end of the story, the lady now said the husband transferred money to two people that fateful day. So the day he paid for the hotel, so he paid 37,000 naira for two nights. So for that two nights, the receptionist was the one that used her own account to receive that money. So after the investigation and every other thing, they now found out that it was her account she used in collecting the money. So they now ask her, who owns this name? She said she's the one. So why were you lying that Timothy Adegoke was not lodged in this hotel? So that is how she was caught and taken to police station. Before she could confess, they have to torture her a little bit, and she now confessed to the crime. So what happened, maybe how the boy kpai. I'll still play the video. Okay, so at the end of the story, she now started explaining how the whole thing went. So the wife of Timothy said they use her husband when her husband is not a goat. They use her husband to take do money ritual. So let's continue with the video, guys, so that you will hear many, many things that is going on inside.
Ajé ìgbà tí wọ́n bá ṣòro òtẹ́ẹ̀lì ló sọ ibi tí wọ́n ti ń sí níbi ẹnu ọ̀nà ilé ẹ̀ o. Wọ́n wá lọ mọ́kọ mi, wọ́n wá lọ wú, wọ́n fìyà jọkọ mi. Wọ́n fìyà jọkọ mi. Ẹnu ọ̀nà ilé olóòtẹ́ẹ̀lì ló sí sí. Ibẹ̀ làwọn ẹ̀gbọ́n ẹ̀ ti lọ wú. Débẹ̀ o. Òun ló mú wọn débẹ̀ o. Òun ló mú wọn débẹ̀. Òun ló mú wọn débẹ̀. Òun ló mú wọn débẹ̀. Later, lady receptionist wọn ó padà confess Tóbilọ́ba wípé lóòótọ́ ni wọ́n wá sí hotel room 305 làwọn fún wọn tán lodge sí. Okay, kí ló ṣẹlẹ̀? Kí ló fa disappear tá a fi rí Timothy nínú hotel mọ́? Wọ́n mú wọn lọ síbi tí wọ́n bury wọn sí. So àwọn ọlọ́pàá lọ àtàwọn family member wa láti lọ exhume dead body wọn. So nǹkan tí ó wà lọ́lẹ̀, ó jẹ́ nǹkan ìbànújẹ́ ayérayé fún ìdílé Adégòkè. Ó sì jẹ́ egbò tí ò lè sàn láéláé, torí ẹ̀gbọ́n mi tí mò ń wí, òun ni breadwinner family wa. Èmi gan personally, nígbà tí mo lọ sí school, ẹ̀gbọ́n mi yìí, ipa gidi òun ló kó jù nígbà tí mo lọ sí school. Nísìnyí àwọn ọmọ lélẹ̀, èmi ní mi tí ì níṣẹ́ kankan náà, kò sí nǹkan tá a fẹ́ fi máa tọ́jú àwọn ọmọ. Wọ́n ti mú ògùn ilé tiwa, wọ́n ti lù ú pa. Àwọn náà kí wọ́n rán wọn lọ, kí wọ́n rán wọn lọ ní o. Ìwọ̀n àgbọ̀dọ̀ dùúlẹ̀ o. Ìwọ̀n àgbọ̀dọ̀ dùúlẹ̀ o. Ibi tí àwọn ọmọ mi lọ ni wọ́n ní àwọn náà lọ o. Báwọn Nàìjíríà gbà ní àwọn ọmọ pẹ́sẹ̀ gbẹ́mí láì lè ṣe kankan o. Ní ìmọ̀ tí bá ọmọ ẹ̀ jẹ́ o. Èmi àwọn tí ń fún ọmọ o. Ìmọ̀ náà kò lè fún wọn o. Ìmọ̀ mọ́rọ̀ àlàáfíà tó ń fún wọn. Ẹ dẹ́kun, ẹ gbà mí o. Ẹ̀yin.
You can see the sister to the deceased, late Timothy Adegoke, spoke. She said it was her brother. Her brother is their breadwinner in the family. So she see her through school and she don't even have a job. The brother left children for them to care for now, but they don't. She don't have a job, and this thing is going to be a remark something in their family that they think that they can never forget in a hurry. The signal and the more the age mother, you can see the woman fought for her son through school and everything. Time for the son to start working in a big company and come and be fetching her money. Death now came knocking on the door. So the mother was now crying, calling on the government, calling on the lawyer, the judge, that Dr. Rahman Adedoyin must not be released. Him and his
Kò ní ṣàánú
him and his what's it called, his people, they must never be released. The mother, the aged mother is pleading. So they brought huge amount to bribe the elder brother of Timothy Adegoke. We saw everything on social media, but unfortunately, he did not collect. Wisdom tells you. If he eats that money, the money will finish, but Timothy will never come back. Justice must be served, because if Chief Dr. Rahman Adedoyin is being left in the society, maybe 3 billion or 5 trillion still going to be buyed. Do you know where they buried Timothy? They buried Timothy in a shallow grave. They buried Timothy in a shallow grave. In a shallow grave close to the hotel. Imagine. The wife said the husband have suffered. The husband suffered a lot. Let's listen, guys. What happened? The thing now. Sorry, guys. It's because I received call and something is now. Okay, let me open it again.
Wọ́n ṣe òdodo.
Okay.
Ìwọ̀n àgbọ̀dọ̀ gúnlẹ̀ o. Ìwọ̀n àgbọ̀dọ̀ gúnlẹ̀ o. Níbi tí àwọn ọmọ mi lọ wọ́n ní àwọn ẹ̀ lọ o. Táwọn Nàìjíríà gbà ní àwọn ọmọ tó fẹ́ gbẹ́mí láì lè ṣe kẹ̀kẹ́ o. Ní ìmọ̀ tí bá ọmọ ẹ̀ jẹ́ o. Èmi àwọn tí ń fún ọmọ o. Ìmọ̀ náà kò tó lè fún wọn o. Ìmọ̀ ọmọ.
Tẹ̀síwájú lẹ́yìn ìgbà tá a bá tiẹ̀ tún rí àbọ̀ àyẹ̀wò òkú yẹn gangan tá à ń pè ní autopsy táwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú ètò ìṣègùn òyìnbó, àwọn olóyìnbó, ìyẹn ló tún sọ fún wa ìgbésẹ̀ tó tún kàn lẹ́yìn ẹ̀, èyí tó jẹ́ pé àdẹ̀lé jẹ́ kí etí àwọn èèyàn di sí. Ẹlòmíì náà wọ́n ti ẹ̀ ń sọ, wọ́n bi mí léèrè lórí àwọn ìbéèrè kan lánàá wípé wọ́n ní wọ́n gé apá, wọ́n gẹ́sẹ̀. Ẹni tó jẹ́ pé àwọn ẹbí olóògbé gan wà ńbẹ̀, gbogbo wa la wà ńbẹ̀ tá a fi ṣe àyẹ̀wò tá a ṣe ńgbà tá a wú òkú. Gbogbo ohun tó wà lára òkú ló pé, gbogbo ohun tó wà lára ẹ̀ pátá ló pé táwọn ẹbí náà rí. Gbogbo tí wọ́n rí gbogbo àwọn ìròyìn irú bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n a ṣáà fẹ́ kí wọ́n fọkàn balẹ̀, àtẹbí o, àtẹbí olóògbé o, àtàráàlú o, wípé àwa ò ní gbè, àní ṣègbè lẹ́yìn nǹkan kan. Bó bá ṣe rí gẹ́lẹ́ là á ṣe jẹ́ ká mọ̀ nípa ẹ̀.
So that fish pie boy, I want to tell you why nobody's using him. So